Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ sà.
Ẹ bá ń gbẹnu sí mic, ẹ bá ń sọ̀rọ̀ sókè.
Yes,
Mic yẹn wálẹ̀, ẹ bá ń tì ókè díẹ̀, ẹ bá ń tì ókè díẹ̀. Ah, inú ìdùnnú lẹ bá wa lálẹ́ yìí.
Alihamdulilayi.
Inú ìdùnnú lẹ bá wa.
Jésù ṣeun o.
Àmín. Ẹ ìyá wa, ẹ káalẹ́.
Yes, sir.
Yes ma. Yeah. Ẹ̀yin lẹ mẹ́jọ wọn àbáwọn mẹ́jọ yín wá?
Èmi ni.
Ẹ̀yin lẹ mẹ́jọ wọn wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ìyá wa, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá.
Adégúnjú Elizabeth.
Ẹ bá ń gbẹnu sí kinní ẹ̀mí ò gbọ́.
Adégúnjú Elizabeth.
Ìyá wa Adégúnjú Elizabeth láti
Láti Ọlọ́dà.
Ọlọ́ọ̀dà àbá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ mẹ́jọ bàbá yìí wá?
Bẹ́ẹ̀ ni sà.
Bóun ṣe jẹ́ sí yín mà?
Bàbá ọmọ mi ni.
Ẹ ìyàwó wọn ní yín tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Sorry, ọkọ wọn, oh God, ọkọ yín ni wọ́n tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀ sí pé wọ́n ní bàbá ọmọ, tẹ́ pé wọ́n lọ́kọ yín mọ́?
Ní last year náà ni.
Last year?
Bẹ́ẹ̀ ni.
Okay, last year.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mélòó lẹ bí fún wọn?
Èmi náà làkọ́kọ́.
Ẹ ọmọ mélòó lẹ bí fún wọn?
Mẹ́rin.
Mẹ́rin.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ ti wá lọ́kọ mi lẹ́yìn ìgbà yẹn?
Mo ti kọjá gbogbo eléyìí.
Ẹ lọ ẹ lé lọ́kọ mọ́ náà, wọ́n fẹ́ yàwó lẹ́yìn.
Ah, wọ́n rí màrí náà ni wọ́n fi fán gbogbo ẹ̀, gbogbo ẹ̀ fi dojúrú.
Ó yá, kí ló ṣẹlẹ̀ gan?
Wọ́n gbé owó mi, mo sì tún ta ilẹ̀, wọ́n tún ṣe owó rẹ̀ báṣubàṣu.
Ọ, wọ́n jí owó yín gbé nulẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo dájọ́. So wíwá tí mo wá ní alẹ́ yìí, torí ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ńlẹ̀, olóṣogùn òṣògùn owó, ọ̀rọ̀ ogun owó kí mo bá wá lálẹ́ yìí o, torí wọ́n ìyẹn náà wọ́n sọ ní kíní gbọ́ àti ṣèyún nínú ilé, ọ̀rọ̀ ọkọ àtìyàwó ni. Ìyẹn sì ti kọjá lọ.
Ẹ fẹ́ á lọ ọbẹ̀ mọ́.
So ọ̀rọ̀ owó mi àti ilẹ̀.
Ẹ má bínú, ẹ̀yin kìíní, ẹ jókòó.
Ọ̀rọ̀ owó mi àti ilẹ̀ òun ni mo bá wá.
Ilẹ̀ yín wà lọ́wọ́ wọn?
Ẹ mo tà á, so owó rẹ̀ ẹlẹ́gbẹ́ wípé èmi àti wọn náà la jọra lẹ̀ pọ̀ ní 2004. Òun ni wọ́n pè mí sí àjọ. Ọ̀gá wọn tó ń jẹ́ bàbá Tọ́pẹ́, òun ló fi àjọ lọ̀ wọ́n. Oníṣẹ́ ọwọ́ làwọn, èmi ń tọ́jú ojúmọ́, àkàrà ni mò ń tà. So wọ́n sì pè mí, wọ́n ní ṣé máa dá? Mo ní máa dá. Ó sì bẹ̀rẹ̀. Ó ìgbà tí mo dá owó yẹn ní 2004, owó yẹn jẹ́ 52,000. Nígbà ó sì yá àjọ tán ni ọ̀gá wọn bá pè mí náà, bá ní kí n wá gbowó o. Mo sì gbowó, mo bá dì mo fi pamọ́. Ọwọ́ ya wá tán, á lọ bọ́gà wọn padà pé ṣé ìyá yìí ètí ìgbowó ni? Wọ́n bá ní ó ti wá, ọmọ ti kówó fún láti jẹta. Wọ́n bá ní ẹ̀yìn sí rí, kò sọ nǹkan kan nínú ilé ni. Ọ̀gá wọn wá dán ẹ lóhùn pé ṣé ẹjọ́ dání tó ó sì pé ẹyọ kan tí àjọ yẹn ó fi tán ní a bá bọ́ sínú ilé, wọ́n gbé gbogbo owó yẹn.
Èló ni mà?
52 ní 2004. So ó ní tí èmi náà fẹ́ fi owó ń ṣe ní tí màá rí tí ilẹ̀ tó fi wù mí nígbà tí mo mọ ọjọ́ iwájú náà ni. Ilẹ̀ ni mo fẹ́ fi owó yẹn rà. Mo ti ń lọ ná block láìsẹ̀ wípé bóyá mo ti dájọ́ tán. ₦40 ní block, sìmẹ́ntì sì wà ní 600 ní 2004. Àkàrà ni mò ń ta, cheap cheap ní gbogbo nǹkan. Kò sí ẹni tó mọ̀ pé ìta lè rí báyìí. Gbogbo ẹ ti di dáadáa ní ìsinyìí. Tó ńgbà tí ìrìn àjò rí bẹ́ẹ̀ yẹn, wọ́n gbé owó òun mọ̀mọ́ tí àjọ ń gbénú ilé ni mọ̀mọ́ yẹn ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ò ní pé kinní ilé ọmọ tó sọ ni bàbá náà ọmọ gbọ́ ní ìsinyìí. Tó ni mọ̀mọ́ lọ́ba yá, wọ́n bá jáde, wọ́n lọ bí iṣẹ́. Mo ti lọ bá mọ̀mọ́, mo ní mọ̀mọ́, mo ní nǹkan ṣẹlẹ̀ o. Mọ̀mọ́ ní kí ló dé? Mo ní mo dá àjọ, mo ní mo sì fi owó ń pamọ́, mo ní n ò rí o inú ilé mìíràn ti sì ní. Mọ̀mọ́ ní kèsè nínú ilé, wọ́n ní òsì ń tọ́jọ́, wọ́n ní nínú ilé ìkọ́. Wọ́n ní ṣé mo ti bá bọ́ pé? Mo ní ìwọ̀n èdè. Wọ́n ní ìjó dé gbàrà bí wọ́n ṣe dé tí wọ́n wọnú ilé báyìí. Mọ̀mọ́ ní Adégúnjú wá o.
Ètò tó tọ́lé tòun tó ló ṣe. Kọ́kọ́rọ́ alátẹ. Àfàìmọ̀ kọ̀ọ̀kọ̀kọ̀ bí ẹgẹ́ bí wọn má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Òun kàkẹ́ ní wọn kì máa ń yára wọn o. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ
Èmi nìjẹ́ kí wọ́n gúnlẹ̀ tẹ́lẹ̀.
Yes, sir.
Torí pé mo fẹ́ ká dọ̀wọ́ bò ó pé ká bá lè yanjú ẹ̀ tí ò ní bọ́ sáfẹ́fẹ́, but it's like.
Èmi ò tiẹ̀ fẹ́ lórí afẹ́fẹ́, mo ní aṣọ lábẹ́ tẹ́ǹtì ní lọ́ba yarí. Kí ni tó máa hà Ṣètò ológun gbẹ ẹ sọ lẹ́sìn tó play kẹsẹ́ẹ̀tì.
Ẹ gbọ́ sẹ́ ti gbà ká má sọ láfẹ́fẹ́.
Ẹ sà, ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó wà nílẹ̀ ìṣẹ́.
Ká sọ láfẹ́fẹ́.
Bí aṣọ ní afẹ́fẹ́ ń sìn, bí aṣọ láfẹ́fẹ́ ń sìn, ó sì ń bọ̀ wá sí orí afẹ́fẹ́.
Ó tún padà bọ̀ sáfẹ́fẹ́.
Ẹ sọ̀dí fún yín sà. Ẹ sà, mo fẹ́ kó rojọ́ lẹ̀, ẹ rí i pé mi jiyàn.
Ok. Ọ̀dà gbà náà, ẹ jẹ́ wọn ká rojọ́ tán gbà náà.
Gbogbo tí sọ mi tí Ẹ jẹ́ kó rojọ́ tán.
Ó yá mà, ó yá mà.
Tó o bó ṣe wáyá tó di 2004 yẹn, wọ́n wá mú owó mi, wọ́n gbé mọ̀mọ́ tí wọ́n wá wà ní tí tá a wà ní inú ilé wọn. Mọ̀mọ́ wá pè wọ́n mọ́ ní Ṣẹ́gun sọ báyàwó ẹ̀ rówó ní wọ́n bá ní ọ̀nà mú. Mọ̀mọ́ ní wọ́n ló mú, mọ̀mọ́ ló mú dáadáa.
Ìyẹn 50,000.
52.
52,000.
2004. Wọ́n ní sẹ́ ẹjọ́ dájọ́ ni ìgbé owó kan lọ́gbọ̀n àwọn. Mọ̀mọ́ ní ìgbé owó ọgbọ̀n dáadáa o, ò ṣe dáadáa. Irú ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ jẹ́ kí obìnrin tẹ́ ẹ̀ jẹ́ kó ṣe dáadáa ní abẹ́ yín ni.
Ok, ìyẹn ní 2004.
Bẹ́ẹ̀ ni.
52,000. Ìgbà wo lẹ wá talẹ̀ yìí?
Nígbà tó di and 14.
2014.
Ẹ jẹ́ kí n sọ bí mo ṣe ra ilẹ̀ o, Àlájì.
Ọ̀dà, ẹ sọ bẹ́ẹ̀ ṣe ra lẹ̀.
Bí mo ṣe ra
Because ẹ mọ tí ìfẹ́ kẹ́ sọ gbogbo tí màmá sọ, màmá ń bú wọn nǹkan kan, ẹ̀mí ìfẹ́ ká pẹ́ ń bẹ̀.
Ó ti yé mi. Ṣé ẹ rí bí mo ṣe ra ilẹ̀ ń ó ṣe kókó. Nígbà tí mo fẹ́ ra ilẹ̀, èmi ni mo pè wọ́n, mi ò relent bí wọ́n ṣe gbé owó mi torí ilẹ̀ wù mí. Bó ṣe wá di ní bó ti wá yá tí mo wá fẹ́ ra ilẹ̀ yẹn, mo wá pè wọ́n, mo ní mo fẹ́ ra ilẹ̀ o, ẹni bo mo fẹ́ rà sí ilé lọ́lọ́ǹda ẹ lọ́dà, ẹni tẹ́ ẹ bá bá mi rí nǹkan jẹ̀rẹ̀ lẹ́sọ̀ fún mi. Nígbà òsì ìyà tí wọ́n rí.
Ẹ̀yin ọmọ tẹ́ ń wo máìkì màmá, màmá ò gbẹnu sí o. Ẹ fẹ́ mú nǹkan.
Bẹ́ẹ̀.
Ẹ mú náà síbẹ̀ ṣe mú yẹn àgbọ́ dẹ́ ń sọ.
Tó o mo wá mú ni mo wá ṣe àlàyé fún wọn, mo ní mo fẹ́ ra ilẹ̀.
Mọ́gàjì, ọmọ ọjọ́ yẹn bá mú wá o. Àbó ti lọ ni ó wà round.
Torí nǹkan tó jẹ́ kí n mẹ́nu bá ilẹ̀ ni wípé wọ́n ń pa wọn lówó kiri, wọ́n ní àwọn fọkọ̀ mi ra ilẹ̀ ni, àwọn lọ ra ilẹ̀ fún mi. Mo ní ní yíẹ̀ wo nìyẹn, ní 11, ní 11 and 12, kò sí nǹkan kan lọ́wọ́ yín, odidi oṣù 4 ẹ lè mọ̀ ríṣẹ́ gbà àti jẹ nínú ilé tó asáyìn yìí mọ̀.
Àmọ́ ẹ ti ń defend tí wọn ò tí ì sọ, ẹ rojọ́ tí ń nì.
Ẹ ṣe ọ̀rọ̀ ilẹ̀ yìí ni mo ń bá bọ̀.
Ẹ sọ lọ bẹ̀ torí time ni, ẹ má bínú.
Tó o bó ti wá yá tí wọ́n wá mú mi, tí wọ́n wá sọ ọ̀rọ̀ bàbá fún mi ní ọlọ́ǹda, wọ́n lọ́dà wọn láwọn ti bá mi rí ilẹ̀ kan o. Èmi àti wọn la bá jọ lọ. Bá a ṣe dé ibẹ̀, bàbá ní àbá bàbá ó tún wá yà tún wá padà lọ. Èmi nìkan ni mo padà lọ. Bí mo ṣe wá lọ, mo wá bá bàbá, mo ní bàbá, mo ní wọ́n ní níbo mo ti wá, mo ní lọ́dọ̀ Ṣẹ́gun ni. Wọ́n lọ́dà, wọ́n ní kí n jókòó. Mo ní wọ́n sọ ọ̀rọ̀ ilẹ̀ kan fún mi, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní two plot ní ilẹ̀ tí ń bẹ ńlẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ọ̀tá two plot yẹn, wọ́n láwọn ọ̀tá fún yàn méjì. Wọ́n ní ẹnìkan, wọ́n lé àwọn ọ̀tá two plot yẹn, àwọn ọ̀tá fún ẹnìkan pé ọ̀kọ̀ọ̀kan náà fẹ́ tà torí ọmọ onílẹ̀ ni wọ́n. Wọ́n ní méjì tó ṣẹ́kù ńlẹ̀ náà nìyẹn. Bí mo ṣe délé, mo sì fàbọ̀ jẹ fún yín, kò sí nǹkan kan lọ́wọ́ wọn. Ó sì yá, mo ní ní ìsinyìí, mo ní tí mò ń sáré kì í nísìnyí pé kí n wá ẹnìkan kún ara mi ká lè jọ ra ilẹ̀ yẹn ní ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan. Wọ́n ní kò ní ìdí, wọ́n ló sì lè jẹ́ pọ̀n náà nà ọ́ rà ní ìsì ní tiẹ̀ dín agbára Ọlọ́run kùnú ayé wọn pé ṣe rí sẹ́ni ṣe ló lọ́ ni lọ́ba yá ni iṣẹ́ yẹn bá wọlé. À ń pe bàbá yẹn ní bàbá Abíkanlú, wọ́n máa gbọ́ lálẹ́ tó bí iṣẹ́ wọn ṣe wọlé. Electrician làwọn, wọ́n bá rí wáyà níbi wọ́n lọ ṣe iṣẹ́ ní ìlú wọn, wọ́n bá rí wáyà ní ibi iṣẹ́ yẹn. Tó bí wọ́n ṣàṣe dé, wọ́n kó sẹ́yìn àga. Nígbà ó sì yá tó tó time, kíní káàdì tí mo mú dání, UBA Bank lèmi tí mo fi bọ́ọ̀ náà gba 60,000 ní UBA Bank. So tí n bá ti tẹ̀lé CEO, kò sí iye tẹ́ ẹ fẹ́ gbà, owó daily ni 1,000 ní lójúmọ́. Tó owó yẹn pẹ̀lú àjọ tí mo dá òní mo kó pọ̀, èmi àti wọn, àwọn náà mú wáyà yẹn, wọ́n tà àsákọ̀rí ọ̀nà lọ́dọ̀ bàbá, wọ́n sì ṣe ilẹ̀ yẹn ní ọ̀kọ̀ọ̀kan ọ̀kọ̀ọ̀kan fún wa, wọ́n sì fún wa ní ìwé ilẹ̀. Tó kálukú wálé. Nígbà tó yá tó di ní à 19, tó ọ̀rọ̀ wáyà tí wọ́n kó ní 11 and 12 yẹn, ó wá jẹyọ. Ó ní bàbá yẹn ni wọ́n tó ńgbà tí ó di ní à 19 ni bàbá yẹn tó wá pè wọ́n, Ṣẹ́gun, wá bá mi ṣiṣẹ́ ilé o, wáyà nínú ilé náà lọ́kàn rárá bá mi ṣe. Wọ́n sì fún wọn ní 50,000. Bàbá ń wá ní ọ̀dà o, Nàìjíríà wáyà ni wọ́n lò, àwọn sá lọ ra yíbó wáyà. Bàbá bá ní mọ̀ bá ṣẹ́ lọ mọ́, stop work, mọ̀ bá iṣẹ́ lọ mọ́, kó o lè fi 30,000 ṣiṣẹ́, kó o lè jẹ bíi 35,000 lórí iṣẹ́ tó o bá mi ṣe. Sọ́ọ̀mọ̀ wípé wáyà tó lò yìí, ọmọ pọ̀ dáná sun ilé mi, mọ̀ dáná sun ilé mọ́ mi lórí.
Màmá, kí ló kàn á pẹ̀lú yẹn?
Ẹ jẹ́ kí n gúnlẹ̀ ṣe tọ́rọ̀ bá kanlẹ̀ ní ìsinyìí, bí mo ṣe ra ilẹ̀ mi òun ni mò ń sọ, ni mò ń sọ òun.
Ẹ ṣe ọ̀rọ̀ conversation àwọn àti bàbá ọwọ́ àkàn bẹ́ẹ̀ ṣe ra lẹ̀ tí ẹ kàn sọ ohun tó ṣẹlẹ̀ bóyá ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn àti bàbá, bóyá ó affect ẹjọ́ yìí. Ẹ kàn sọ pé láàrin àwọn àti bàbá o, wọ́n tún jà o, ní ọ̀jẹ̀ nǹkan kan o. Gbogbo nǹkan jọ ń sọ láàrin ara wọn lẹ́ ń sọ yìí náà.
Bàbá ti kú.
Oh.
Ṣé ẹ wá rí ìwé ilẹ̀ mi, tèmi àti tiwọn, nígbà tá a wá síbí yìí, wọ́n wá lọ kó ìwé ilẹ̀ yẹn láti ìgbà tí wọ́n ti fún èmi àti wọn, inú lẹ́dà ló ń gbé. Wọ́n mú ìwé ilẹ̀ mi àti tiwọn, wọ́n kó pọ̀, wọ́n wá lọ photostat ẹ̀. Ọkọ̀ olóyún, wọ́n wá lọ nà sí àwọn náà ra méjèèjì, wọ́n lọ tẹ̀ka nọ́mbà mọ̀mọ́ rẹ̀, ìralẹ̀ fake, ìralẹ̀ mọ́jì àgbọ̀, gbogbo ẹ̀ náà wọ́n rò mẹ́jọ. So ńgbà tẹ́ wá mú ilẹ̀ mi tẹ́ gbogbo ẹ̀ wọ́n rò mẹ́jọ.
Ẹ mẹjọ rò kankan.
Ah.
Tẹ bá jàre gan, ẹ lè jẹ̀bi. Madam, ẹ̀yin àtọkọ yín jọra ilẹ̀ two plots.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ, ẹ̀yin lẹ kọ́, ẹ̀yin lẹ fẹ́ ra lẹ̀ táìmì yẹn, àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹni tó nílẹ̀ ní òun ọ̀tá méjèèjì pọ̀ ni, ẹ̀yin méjèèjì jọra pọ̀.
Ọ̀kọ̀ọ̀kan ni o.
Ẹ́ẹ́, ó lóun ọ̀tá méjèèjì pọ̀ pọ̀, èèyàn kọ̀ọ̀kan ní ọ̀rá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin méjèèjì wá jọra, ẹ̀yin rà kan, òun rà kan, ó padà ta ilẹ̀ ti yín, àbí?
Ọ̀talẹ̀ ni. Ẹni yẹn kó 150,000 alákọ̀ọ́kọ́ fún mi, mi ni mo sign. Tó a kó sínú, a kó sí ọ̀dọ̀ mi téèdì sí mi ò l'account number, ọ̀dọ̀ wọn la kó sí. Bí wọ́n ṣe tọwọ́ bọ̀ nù, bí wọ́n bá náà fi sanwó ọmọ sùkúù. Ń bọ̀ wá di ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú signature mi ní orí ìwé woman yẹn tó yẹ kí n fi lé lọ́wọ́. Wọ́n wá gbẹ̀yìn, wọn lọ mú, wọ́n wá tún lọ gbẹ̀yìn lọ gba owó.
Ta ló ṣe mẹ́ta yìí lábẹ́ aṣọ?
Ọkọ olóyún ni o.
Ọkọ lóyún, báwo ló ṣe cope pẹ̀lú ẹjọ́ yìí? Ah, why you do this? Ọkọ yín kó 52,000 yín ení, ọkọ yín talẹ̀ yín èjì. Kí ló fàròyé sẹ́yìn nìkan rẹ ní gbogbo àkókò ni tó tún tẹ̀sẹ̀ mí ìdúpọ̀ talẹ̀ yín, ó kówó yín lọ ni. I don't like that. Ah.
Ọ̀dọ̀ àmọ̀túgbọ́ aláàjì.
Ọ̀rọ̀ yẹn ní kẹ́ waste time wa ni.
Nígbà tí ìrìn àjò wa rí bẹ́ẹ̀ yẹn.
Ìrìn àjò yín wo ni? Ẹ dákẹ́jọ́ fèsì tí wọ́n sọ bàbá yìí. Ìrìn àjò kọ́, travelling ni.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run sà. Briefly, èmi àti ẹ̀ mọ́ra wa.
Ọ̀rọ̀ yẹn ní kẹ́ waste time wa. À ń sọ fún yín, orí afẹ́fẹ́ lẹ wà, ẹ sì lábẹ́ kínní. Ẹ sọ pé ìyá sọ pé ẹ ti wá ṣe báwọn, ẹ owó fi wáyà jóná. Kí ló kàn á pẹ̀lú yẹn? Wàhálà àṣẹ rẹ̀ nu. Ìtọ́ bá ṣe pẹ̀lú yín ni ẹ sọ fún wa. Ẹ sọ fáwọn èèyàn yín tẹ́ bá ń kówó rí ètò kí wọ́n máa waste time wa mọ́. Àwọn èèyàn ń lo data, àwa náà ní àlè máa sun bí lórí ẹjọ́ tí ò ní túmọ̀. Ẹ lọ straight kádẹ̀ sọ̀n tá a sọ ká máa lọlé. Mo ń gbọ́ yín. Ẹ̀yin náà ẹ mọ̀ ṣe bí ìyàwó yín o.
Amara wa ní 1988 sà.
Àwọn ọmọ ẹ ti ní wọ́n ní kankan náà ní.
Pé sọ̀rọ̀ wà, ẹjọ́ náà làwa rómi.
Àwọn náà ló máa bẹ ẹjọ́.
Èmi mo kọ́kọ́ ṣe case wọn for the first time, èmi ni.
Ìwọ náà sá lọ ní.
Ẹjọ́ wọn, ẹjọ́ ni wọ́n mọ̀ rò bí.
Ẹ sà, kókó lè ní lọ.
Ẹ rojọ́ bí obìnrin tẹ bá tó bẹ́ẹ̀.
Yes sir. Ní èmi àti ẹ mara wa ní 1990, 1998, 1988. Ìgbà tá a mara ní 1988 yẹn, ó lóyún fún mi ní 1991.
Ṣébẹ̀.
Ìgbà tó di 1991 sà, àmọ́ èmi ti ń gọ́rọ̀ mi pé ah.
Ń fa kínní yín lẹ̀ ní nǹkan ṣe ẹ̀yin méjèèjì. Ẹ dákun, ẹdún ẹdún ẹdún, mo fẹ́ béèrè o.
Yes sir, ẹ lè béèrè lọ́wọ́ mi.
Ṣé ibi ìpàdé ta ló lè rojọ́ jùlẹ̀ ti pàdé ni?
Irọ́, mo kàn èmi ń lọ pẹ́tẹ́pẹ́tẹ́ ni, mi ní gé tó mi ní jẹ́ kó pọ̀ sà.
Ẹ mọ̀ jẹ́ ó pẹ́, ẹ dákun.
Yes, mi ní jẹ́ kó pọ̀. So ìgbà tó di 1991 yẹn, ibi tí mo lọ rent ilé fún sí, ó kẹ́rù kó ń bẹ̀. Ìgbà tó kó ń bẹ̀, ó lọ bá ọkọ mi lọ. Ọmọ ta ọmọ ó bí ọmọ yẹn ní 1991. Ìgbà tó di 1990.
Ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà, ẹ padà. Ó kúrò ń bẹ ọ̀bọ́kọ mi lọ, mo níjà rìn yẹn.
Bẹ́ẹ̀ni. Ó kúrò nílé tí mo rent fún, ó bá ọkọ mi lọ ní kọ́lọ́kọ́.
Lẹ́yìn tí wọ́n bí ọmọ kan.
Inú kò tiẹ̀ tí bímọ, inú oyún ló ti bá ló ti ló ti ló gbé bá ọkọ mi lọ.
Oyún ta ni?
Oyún tèmi.
Ọ̀bọ́kọ lọ.
Ah, ṣebí ẹ jẹ́ máa sọ̀rọ̀ kọ́ lọ́ọ́ máa bọ̀ àpọ̀ o.
Ah, ah, rárá rárá rárá, kì í ṣe irú yìí lánàá, ẹ mọ̀ sọ.
Nǹkan má bàa pẹ́ Ok, ọbọ̀ ọkọ mi lọ.
No, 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 no. Ọdún kelòó tẹ́ ẹ ti gbà wọ́n sínú ilé náà bọ́kọ, tẹ́ ẹ ti fi wọ́n sínú ilé náà bọ́kọ mi lọ?
Ó ti ń gbé lọ́dọ̀ mi ní Mọ́nàtàn láti 1998, 1988, 89, 91.
88.
Nígbà tó lóyún ni mo lọ rent ilé fún ní kọ́lọ́kọ́. Oyún tó wá wà nù rẹ̀ yẹn ní kọ́lọ́kọ́ yẹn ló ti kẹ́rù kó nu lébi tí mo rent fún, ló ti bọ́kọ mi lọ.
Wọ́n ṣe ń bá yín gbé láti 88, 89, 90, 91.
Yes, sir.
Ṣé ẹ ti máa ń òbí wọn?
Mo mọ òbí wọn lẹ́ẹ̀kan.
Wọn sáwọn bí wọ́n ti mọ̀ yín pé
Àwọn àbúrò wọn, àwọn àbúrò rẹ̀ máa ń wá sọ́dọ̀ mi.
Ẹ ṣe nǹkan kan, ẹ yọjú díẹ̀.
Mi yọjú lèmi ṣe nǹkan kan.
Ẹ dẹ̀ jọ gbé ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin.
Ẹ kì í ṣe pàǹjọ ń gbé, òun kọ́ṣẹ́ lọ́wọ́, òun kọ́ṣẹ́ lọ́wọ́ ni à ń bí friend ara wa.
Ṣùgbọ́n sì gbọ́dọ̀ yín.
Nígbà yẹn. Ẹ ilé tó ń rent ló ń gbé, èmi náà ń gbé lè tèmi náà tí mo rent.
Ẹ bọ̀, ẹ sọ pé ẹ ti gbà wọn sọ́dọ̀ lẹ́sọ̀ ń sìn.
Ẹ ìgbà tá a jọ ń gbé, ìgbà tí yóò di pé ó lóyún, ó ní mo lọ rent ilé fún un. Àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀ dẹ̀ mọ̀ sí.
Ok, wọn ní ìyá, wọn ní bàbá?
Wọn ní, kò ní bàbá mọ́, ṣùgbọ́n ìyá wà.
Bọ̀ ìyá ọmọ sí.
Màmá rí mi rí, màmá rí mi rí lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan.
Toróko ni wọ́n wà. Wọ́n sì mọ̀.
Dísìn.
Ah, irọ́, ìgbà tó padà dé ní 1990.
90 kí ni wọ́n wá kú omi tẹ́ gbà fún wọn?
1997.
90 kí ni ẹ gbà?
Irọ́, 1991 náà ló kú òun bẹ́ẹ̀.
1991 náà lẹ gbà fún wọn. Ibẹ̀ náà, ọdún náà wọ́n kú omi bẹ̀.
Ọdún náà ló kú òun bẹ́ẹ̀. Ìgbà tó di ninety, ìgbà tó wá lọ, ìgbà tó di 1996, èmi náà wá fẹ́ ìyàwó mi, mo bímọ kan. Ọmọ yẹn, ọmọbìnrin yẹn lọ ní 1998.
Láti 91 tí wọ́n ti lọ.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò padà ní?
Kò padà, mi ì dẹ̀ fẹ́ ìyàwó mi títí di 96, títí di 96.
Ah, 91, 92, 93, 94, 95, ẹ wá ṣe fẹ́yàwó mi 96.
Bẹ́ẹ̀ ni sà.
One, two, three, four, lẹ́yìn ọdún kẹrin tán lọ.
Keje, 91 to 96.
Nínú ọdún keje, ọdún 10 ni.
96.
1, 91, 92, 93, 94, 95, 96. Ẹ á ní ka 91 mọ̀. One, two, three, four, five, ẹ ọdún 5 ni. 96 nǹkan tó ní kà mọ̀ toró ti fẹ́yàwó 96.
Ok, mo ti dọ́ ẹ mọ́ ká mọ́. So ìgbà tó wá di 90.
Ọmọ rẹ, ọmọ oyún yín tó wà nù rẹ̀ ńgbà tí ń lọ ńkọ́?
Ó bí sọ̀hún.
O ò béèrè?
Mo béèrè. Ìgbà tí mo béèrè, tí ó di wípé ìkan lọ́mọ jẹ̀kẹ́ mi tèmi náà bọ́ bẹ́ẹ̀, lọ́rẹ́ mi kan wá ní ẹ̀yìn Ṣẹ́gun tọ́mọ ilé tí ọba kú lórí oyún eléyìí, ó ní ọmọ tí wọ́n bá bí yọ gbàyè, ìwọ lọ́ọ́ wáyàwó mi fẹ́ kí n fi lẹ̀.
Oyún tó sùn mélòó?
Ah, ó lé lóṣù 3 tá a tún jọ lọ sí scan, tá a lọ yẹ kíní wò.
Ẹ ti jọ rí pọ́yún bẹ́ẹ̀ bẹ́ẹ̀?
Àwọn náà mọ̀ kó Alhaji.
Wọ́n sì gba bí ọmọ ń bẹ̀ yẹn.
Alhaji, ẹ má jẹ́ àpè.
No, rárá rárá rárá, area of interest mi nu. Wọ́n gba bí ọmọ ń bẹ̀ yẹn.
Wọ́n gbà bí ọmọ lọ́hùn.
Wọ́n sin.
Wọ́n sin.
Wọ́n sọ ọmọ lóko.
Wọ́n sọ ọmọ lóko.
Ok, ṣé ẹ ń pọ́ ọmọ ẹ lọ́mọ yín báyà bọ́ ọmọ wọn náà ni?
Ọmọ tèmi ni.
Ok, ẹ ti padà gbà.
Ó gbé, ó fún rẹ̀ ló gbé wá torí ibi tí Fún rẹ̀ ló gbé wá toró dìjà lọ́hùn.
Ah, ó yá, máa sọ̀rọ̀ lọ. Máa sọ̀rọ̀ lọ.
So ìgbà tó wá di wípé ó gbé ọmọ padà dé, sẹ́mi pé èyí tó tèmi náà fẹ́ sì kejì lẹ́yìn ìgbà tó lọ, òun náà ti lọ. Máa wò pé, Bẹ́ẹ̀ ni tí mo tí.
Yẹn lọ́dún 1996. Kí ló lé yẹn lọ?
Ìwà tiẹ̀ náà ló lé lọ. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ mi sọ́sà, ìwà rẹ̀ náà ló lé lọ.
Ọ̀ya.
Ìgbà tó di pé.
Ètò fẹ́ ní 96 yẹn, ọdún wo ló kú omi Ṣẹ́gun?
Sá.
Ètò ẹ̀fẹ́ 96, ọdún wo ló lọ?
98 ló lọ.
Ó lọ ọdún 2.
Bẹ́ẹ̀ ni sá. Ó bí ọmọbìnrin kan. So ìgbà tó ń lọ, ìyẹn náà ti wá lọ lọ́kọ mi. Ó bímọ sọ̀hún, ọkọ tiẹ̀ náà wá dá padà sílé bàbá rẹ̀. Tó nígbà tó bímọ sọ̀hún tán, ó lọ dúró sílé bàbá tiẹ̀. But ọmọ tèmi tí mo ọmọ tèmi, mo sáà láti take care ọmọ mi. Ó sì gbé ọmọ, ó tẹ̀ mọ́. Nígbà tó di 1998 yẹn ló dá ọmọ padà, ló gbé ọmọ tó gbóyún rẹ̀ lọ́njọ́ òní, ló gbé padà wá. Ọ̀rẹ́ mi náà ló bá tí wọ́n mú wá. Òkè, mo ní tẹ́ bá sì rọ ọmọ bí ike méjì mi ni mo sá mọ̀ pé mo foyún sí ọnú, nítorí ojúṣe tó dẹ̀ yẹ kí n lọ ṣe nílé bàbá rẹ̀, tọ́ra àwọn ìgbà wa kíní a lọ ṣe nílé bàbá ẹ̀.
Ẹ dákun, kí náà sọ ń gbọ̀n gbọ́ ọmọdé?
Ọ ń bẹ̀bẹ̀ náà ni. Nígbà tẹ́mi sì ti rí pé mi ni mo lọ mọ́.
Ẹ̀yin náà sì gbà.
Mo sì gbà á.
Ẹ̀ ń béèrè àníyàn lọ.
Béèrè àníyàn lọ, àtúnbí mi kó wá tó di pó dé, èmi ti ra lẹ̀ ibi tá à ń gbé lọ lọ́nà ìsìn ní tẹ́lá. Now ìgbà tí ó wá di ní mọ́nà tán yẹn náà là ń gbé.
Kẹ́rì tètè rántí tẹ́ ẹ fẹ́ sọ, ẹja gba bí. Ok sir.
Yes sir, ẹ ṣé sir. So ìgbà tí a gbé ní Mọ́nà tán yẹn, ìgbà tó dé sọ́dọ̀ mi, ó ní business dẹ̀ wà tí a lè ṣe o.
Mọ́nà tán.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, mi yóò ibi òde pa mí o. Tẹ́ tá a bá ra epo ní ìlú ní ọ̀dọ̀ àwọn, tá a bá fún wọn lówó lépo ní oko, tá a bá bá ra epo nígbà ọ̀pọ̀, a lè rí ìta nígbà tí ọba wọn. Àmọ́ ní ó sì dà bẹ́ẹ̀ nínú kan àtọkàn kan, owó la rí àrépo.
Èlò?
Ní ìgbà yẹn, owó tí mo fún gbà yẹn was ₦25,000.
Ọdún wo?
2003, yes, 2002, 2003 ni, torí 1999 ló dé.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
1998 ló dé.
Ẹ má gbà ipa sọ̀rọ̀ àkókò lẹ́ẹ̀kan.
Yes, okay sir. So ìgbà tó di pé ààrẹ òjò àròmìnira, ìgbà ọ̀gá mi tí wọ́n dẹ́ tí wọ́n pè mí pé kí n dájọ́ nítòótọ́, mo ní sẹ́ẹ̀ tí a ó lè wá lónìí kọ́mọ́ wà lọ́la. Wọ́n á pè òun pé ṣé ó lè dájọ́ àjọ tí wọ́n sì dá nígbà náà, gbogbo ẹ̀ pátápátá ₦7,000 ni. Ọ̀gá náà wà láyé, wọ́n ti kú. Àwọn tí wọ́n jọ dájọ́ náà wà láyé, wọ́n ti kú.
Ìyẹn àwọn.
Ẹ̀yìn àwọn. That was 2004. Ìgbà táwa dé ilé ọ̀dọ̀ wa ní tẹ́là àkókò ní kínní ní 2006, adé tẹ́là. Nígbà tá a dé tẹ́là, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàánú wa. Wọ́n á wò pé ọjọ́ iwájú lèèyàn máa ń lé iṣẹ́ yẹn bá yọ sí lọ́n tòótọ́ bó ṣe wí. Bá rí àwọn tí wọ́n jọ rẹ̀ mi tí wọ́n jẹ́ sọ̀fíọ̀ ní wọ́n ní wọ́n fi lẹ̀ lọ mi ní lágbára méjì pé ọkàn ní ń rà. Ní wọ́n bá ní bàbá táwa fẹ́ ra lẹ̀ lọ́wọ́ rẹ̀ tí wọ́n ní ilẹ̀ ní àbá ní ọlọ́lọ́ǹda alábàjá. Èmi ò tí a mọ̀ wípé ọmọ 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 àgbàrá ni wọ́n níbi sẹ́mi ọ̀pọ̀rọ̀ mọ́ kanra wọn, àmọ́ ọlọ́mọ ọmọ àgbàrá lèmi náà. Ní wọ́n ní gbìyànjú náà kọ́ ra méjì. Mo fi ra méjì nígbà náà. Méjì mo rà.
Kò òun kọ́ sí bí wọ́n.
Ah, ṣebó ni wọ́n fóun ní receipt kan? Ó lèmi náà sì gbà kan àbí ẹ̀hẹ́n, yóò lọ mú receipt tiẹ̀ wá, èmi ó sì fi receipt tèmi hàn. Alájí kankan kékeré.
Ṣé lóòótọ́ lẹ kówó àjọ wọn?
Tó tọ́, mo kó wàjọ rẹ̀.
Ṣùgbọ́n 7,000 ni.
₦7,000 ni. Àwọn ẹlẹ́rìí wà. Case yìí is a long case, á dẹ̀ yanjú ẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run ràn yín lọ.
Àmín, àmín.
Ìgbà tó di 90 ní ọdún yìí náà ni o, ní ọdún tó kọjá lọ.
Màálù tó sá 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 tó sá wọ̀dọ̀ àwọn alápàtà.
Ibi tó
Ẹ́ níbo ní tí wọ́n ń lọ?
Níbo ni ń lọ? Mo pa pa á ní nígbà tó di bíi ṣé around 2018, 2018, 2019 ló bá gba ọ̀dọ̀ ṣe àmọ̀ pé òun bí ọmọ kan sọ́hùn, èmi náà ti bímọ kan kó tó dé. Ó bá gba ọ̀dọ̀.
A sọ̀rọ̀ ológun owó.
Ah, ah. Ṣé kí n má sọ̀rọ̀ nísìnyí? Ló bá gba ọ̀dọ̀ ọmọ ah.
Aláàjì.
Ẹ fẹ́ kí wọ́n sọ.
Èmi ni mo mẹ́jọ wá. Ọ̀rọ̀ ológun owó àti sọ yẹn nínú kọ́mọ́fì yẹn ṣe kínní. Ọ̀rọ̀ owó mi tó gbé àti ilẹ̀ mi tí mo ta, nọ́mbà mọ̀mọ́ rẹ̀, ẹ jẹ́ kó mú ìwé ilẹ̀ jáde tó fi ìwé ilẹ̀ ó fi hàn ọkọ olóyún. Ṣé ìwé ilẹ̀ tí bàbá fún èmi àti ẹ̀sẹ̀ nu? Ó wá lọ mú ìwé ilẹ̀ mi àti tiẹ̀, ó wá lọ tẹ̀ka méjèèjì. Nọ́mbà mọ̀mọ́ rẹ̀ yóò lálẹ́ fake o.
Ẹ máa gbọ́.
Ilẹ̀ mi nígbà aláàjì.
It's alright, it's alright.
Kì í sì gbowó mi.
Ẹ máa gbọ́, kí ló tẹ ta lẹ wọn?
Èmi ọ̀tá lẹ́rẹ́ o, kò sì nílẹ̀ lọ́dọ̀ mi.
Wọn ò nílẹ̀ rárá.
Kò ní ilẹ̀ kankan.
Ilẹ̀ tó rà.
Alájí, Alájí, mo fẹ́ sọ̀rọ̀ délẹ̀.
Ẹ ṣe sùúrù. Ilẹ̀ 110,000.
Ká má waste Ká má waste time wa o.
Wọn náà fẹ́ máa lọ bí ológun owó, wọn làwọn lọ bí ológun owó.
Àlọ́ bí ológun owó.
Ṣé ẹ fẹ́ ẹ sábẹ̀ dé bí ológun owó náà ni?
Kò sọ̀rọ̀ ológun owó kankan níbi eléyìí. Orí afẹ́fẹ́ lọ wá tó ti ní baálẹ̀ ń bá mi sùn, ìbàjẹ́ kò jù yẹn lọ. Kí ni nǹkan tí mo ṣe tán sọ fún mi pé ológun owó?
Ok Sẹ́yìn lẹ sògùn owó ni.
Irọ́, èmi lèmi ọ̀rọ̀ òun àti ọ̀rẹ́ rẹ̀ ní àjọ rìnrìn tí ò ṣe pé kinní kọ́mọ kọ̀ọ̀rọ̀ bá mi ọ̀ràn ni máa dá. Ṣé tí Ìyàgànkú mo fẹ́ sọ ni àbí tó ṣogbo tó yẹ pé wàhálà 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 ní gbogbo ìrìn àjò rẹ̀? Ṣebí n bá wá bẹ̀rẹ̀ tí ọlọ́gbọ̀n sọ wà lè jàre ni, ṣùgbọ́n mi ò lọ lọ́nà abẹ yẹn. Owó mi tó gbé 52,000, èmi ni mo dájọ́ tèmi. Bàbá ọmọ tọ̀sọ̀ sí ń bẹ láyé wọn.
Wọ́n ẹ ti ẹ̀ da ẹ ti ẹ̀ ti da.
52,000 lọ́wọ́ tèmi dá lájọ.
Bàbá, màmá, ṣé ẹ dáko èèyàn, ẹ̀yin mélòó dá dájọ́ yẹn?
Ẹgbẹ́ àgbẹ̀ ni àwọn náà ní ọmọ àwa apọ̀ ń bẹ́ẹ̀, ẹgbẹ́ àgbẹ̀ ni mọ́nà tán ni.
Ẹ tẹ́ láti rántí èèyàn mẹ́ta náà àwọn tẹ̀jọ́ dájọ́ yẹn.
Ọ̀gá wọn ni.
Kí ló kọ ọ̀gá wọn?
Bàbá Tọ́pẹ́ ni.
Bàbá Tọ́pẹ́ ń ló kọ wọn tí wọ́n sọ wọ́n ń jọ kínní àbí? Bàbá Tọ́pẹ́, kí ló kọ wọn?
Bàbá Tọ́pẹ́ bọ́ Daddy Tọ́pẹ́, Daddy Tọ́pẹ́ lè mú.
Lẹ́yìn máa pè wọ́n, kí ló kọ wọn jẹ?
Daddy Tọ́pẹ́ lèmi náà sábà máa
Lọ́mọ pọ̀ ọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ ò ló kọ.
Ọ̀yìn kínní, ọ̀rẹ́ ọ̀gá ni wọ́n.
Ok, ọ̀rẹ́ ọ̀gá. Ta tún ni?
Tí mo bá ti kó owó fún wọn every Thursday ni tẹ́mi bá ti kó owó, bàbá Daddy Tọ́pẹ́, wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ wípé.
Ó nìkan, bàbá yẹn nìkan lẹ mọ̀?
Àwọn lèmi máa ń lọ bá.
Nínú àwọn tẹ́ ẹ jọ dájọ́.
Èmi gan lọ máa ń fún ọmọ, máa fún ọmọ ní owó, máa nígbà ló bá ń kó fún daddy.
Màmá, bàbá yẹn nìkan lẹ mọ̀ náà àwọn tẹ́ jọ ń dájọ́?
Àwọn lèmi máa ń fowó rán.
Oh God.
Màmá Dáre náà wà ń bẹ jàre.
Àwọn tẹ́ ẹ mọ̀, àwọn ni o, àwọn kọ́ o, mi ẹ jẹ̀bi kọjá, àwọn nìkan lẹ mọ̀ náà, wọ́n sá sọ pé ẹ dájọ́. Màmá Dáre.
Màmá Dáre náà wà lára.
Màmá Dáre, ta tún ni?
Mi ò mọ àwọn tán yòókù tán dọ̀dà, mi ò rántí wọn mọ́ torí pé ọjọ́ yẹn ti pẹ́.
Èmi mo dájọ́ mi 52,000 mo sì tí mo ní ọlọ́run owó mi ni.
Ẹ sà, ṣé mo
Mò ń bọ̀. Màmá, Àjọ yẹn, kí ni duration ẹ̀? As in, báwo ló ṣe gùn tó? Oṣù mélòó lẹ fi dá? Ọdún mélòó lẹ fi dá?
Ní 2004.
Ẹgbẹ́ àgbẹ̀ ni ní 2004.
Ṣé béèrè mi lẹ dáhùn?
Ẹ èrò pọ̀ ń bẹ́ẹ̀.
Ọdún mélòó lẹ fi dá? Oṣù mélòó lẹ fi dá? Tí yẹn bá dájọ́, bóyá àjọ ọlọ́dún kan wà, àjọ olóṣù 6 wà, tí ó fi pé ilẹ̀ yóò fi mọ̀ pé ẹni tí ó gbà kán yìí yóò fẹ̀mí sígbà tó wọ́n gbà á, ẹni tó ti gbà kọ́kọ́ yóò mọ iye tó kù tó wọ́n dà á. Ọdún mélòó lẹ fi dájọ́ yẹn, àbóṣù mélòó?
Every Thursday ni. Èmi ò kódà nígbà tí mò ń fún wọn ní owó gan, èmi ò lè sọ pé iye oṣù báyìí ni, ṣùgbọ́n nígbà tí mò ń fún wọn ní owó, ìmọ̀ máàkì ẹ̀ gangan, torí mo mọ bàbá yẹn lólóòótọ́.
Ok ma, ok, mo ń bọ̀ o. N tí bá bí ọmọ dáhùn, má fọwọ́ gbá orí o, ìní tí ń sáyìn díẹ̀díẹ̀ yóò pa o. Ẹ̀hẹ́n. Ẹ sma, èlé ló lẹ̀ ń dá?
Every Thursday, 1,200 ni.
1,200.
Bẹ́ẹ̀.
Lọ́dún wo?
2004.
Ní 2004, iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Àkàrà ni mò ń tà.
Tẹ́ fi dájọ́ 1,200 ní 2004?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni.
Káàdì yín dà?
Ṣé káàdì àjọ?
Ẹ.
Káàdì mo kò ní káàdì kankan. Bó bá ti di pé bá ti dájọ́ yín tán, tó bá sì ti kàn wọ́n, kò wó fún ọ ni.
Kí lẹ fi ń indicate tẹ̀ ń dá?
Àwọn ní ọjọ́ yìí. Ẹ́.
Kò sí nǹkan kan tẹ́ fi ń indicate. 2004, 1,200.
Bẹ́ẹ̀ ni.
Sorry, sir.
Ẹ máa ń ṣe àkàrà tó abọ́ mélòó lọ́dún yẹn?
Ó máa ń ṣàbọ̀ méjì, ₦5 gan mò ń dákàrà.
Èló lẹ náà ń ta sìmẹ́ǹtì ní ọdún yẹn?
600 ni.
₦600.
Bẹ́ẹ̀.
Ìgbà yẹn lẹ́yìn wá ń dájọ́ 1,200.
Bẹ́ẹ̀ ni.
Èló lẹ náà ń ta block?
Block ₦40 ni.
Ìgbà yẹn lẹ́yìn dájọ́ 1,200.
Bẹ́ẹ̀ ni.
Èló làkàrà kọ̀ọ̀kan lọ́dún yẹn?
₦5 ni mò ń dín àkàrà o.
Màmá, ẹ láti rántí iye tẹ́ ń dá o. Ìkà kí ó rojọ́, ìkà kí ó dá o. Ẹ rántí iye tẹ́ ń dá lájọ o. Kò wọnú ara wọn o, kò yọ o, kò lọ o. Ẹ fira yín padà o. Ẹ ta àkàrà 5 5 naira. Ẹ wo àkàrà 5 5 naira tẹ́ ẹ tà kó tó di 1,200. Ẹ wo iye abọ́ èrè tẹ́ ẹ ṣe ń gbà náà, kẹ́ẹ̀dẹ̀ wo iye èèyàn tí ó jẹ àkàrà yẹn. Mò ń bọ̀ o. Mo lè fẹ́ mọ̀ bí igbá àkàrà yín ti tóbi tó, pé ojú tìyádùn ní lọ ni nígbà náà. Ẹ mọ̀ ìyádùn ní alákàrà ńgbà náà. Ẹ àkàrà rọ́ọ̀ṣì ẹ̀, ẹ rò dáadáa o. Ó yá, mo ń bọ̀.
Ẹ sà, ìgbà tó di time yẹn ló bá gba ilé ọmọbìnrin tì í lọ. Mo dẹ̀ máa ń lọ fọ́mọ ní lówó school rẹ̀, mi sálè lọ ọmọ bá ń lé ọkọ ẹ̀.
A sọ̀rọ̀ ológun owó.
Ẹ sọ̀rọ̀ ológun owó.
Yes sir. Mo dẹ̀ máa ń lọ bá ní school rẹ̀ tí màá lọ fún lówó.
Ọmọ wo?
Ọmọ tó ọmọbìnrin tì í, ọmọbìnrin ọmọ tèmi tó bí.
Sọ̀rọ̀ ológun náà wàá sọ lé.
Ẹ jọ sẹ́mi dọ́ mi sà. Ìgbà tí mo máa lọ fún ọmọ tì ní owó ní school ẹ̀, máa ra aṣọ school tó bá nídìí máa fún un. Kódà nígbà tí mo rí i pé ẹ lílọ mi ó lè má possible mọ́, nígbà tí mo ní injury lẹ́sẹ̀, mo ṣubú Poly Ìbàdàn, mo ti ṣubú tó jẹ́ pé mo rọ́ lọ́rùn ẹsẹ̀.
Kí lẹ lọ sí Poly Ìbàdàn tẹ́ fi ṣubú?
Electrical installation ni mo lọ ṣe.
Ẹ jábọ́.
So scaffolding wa já mọ́ mi lẹ́sẹ̀.
Ẹ jábọ́.
Mo jábọ́, mi jábọ́.
Ẹ jábọ́.
So mi wà láǹfààní láti máa lọ sọ́dọ̀ ọmọ yẹn déédéé. Máa ra fóònù fún wípé tó bá ti nídìí mi kó máa pè mí, bí ṣe pé màá máa tẹ pọ̀pá lọ, mi lè láǹfààní láti máa lọ bẹ́ẹ̀ déédéé, because tọmọbìnrin tí ò bá rí tọ́jú bọ́sọ̀ ọmọkùnrin náà yóò jalè, yóò yáyàkuyà.
It's alright.
Àwọn bàbá tó ti tọ́ àwa nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Má mi ò ní wá praise bàbá rẹ.
Ẹ̀yìn bàbá mi, ẹ̀yìn mo sì yìn ìyá mi náà, kì í ṣe irú ìlú bí eléyìí.
Wọ́n á fẹ́ praise bàbá rẹ, Bíọ́lá.
Adébáyọ̀.
Ṣé bàbá rẹ wà láyé?
Bá mi ti kú, kọ́lọ̀ fọ̀run
Lọ sanwó obituary.
Ṣe ti gbọ́? Amsat ló kọ tiẹ̀ náà.
No, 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 no.
Alájẹ ẹja.
Amusa bàbá tiẹ̀.
Amsat.
Amusa bàbá tiẹ̀.
Wọ́n ti ẹ̀jẹ̀ gbá kan ara wọn ló jẹ́ nílé ẹ̀kẹrin bẹ́ẹ̀ náà ni.
Amusa ni wọ́n mọ ọmọ wọn mọ̀ sọ̀rọ̀.
Ok, ẹ mọ̀ wọn. Sẹ́yìn dọ́ bàbá ní ó bá lọ wá lọ sọ́hùn, ló wá sọ wípé lọ́dà kí n má bàa máa rí ọmọ tì í, wípé oògùn owó mò ń wá káàkiri, apilẹ̀ rẹ̀ létí àwọn alájẹ ọkọ̀ olóyún lọ́mọ bá kọ́ ni ọba wá.
Ọmọ wọn tán bí.
Ọmọ tèmi kọ̀ wá nígbà ní mo fẹ́ sóògùn owó ni. Àṣọ ọmọ rò pé tòótọ́ ni. Ọmọ bá ní sẹ́lẹ̀ òun ọkọ̀ òun ọ̀kàwé, ó sì rẹ̀ mí dẹ. Ìgbà yẹn èmi ọmọ kan ti fọmọ lọ́kọ Ni mo wá fún kọ́kọ́rọ́ alátẹ nígbà tó mo tó play cassette fún mi bígbà tí mo wà ní German cell, pé tọ́mọ bá sọnù ládùúgbò nígbà náà tí wọ́n sì ti lẹ́yìn ọdún kan tẹ́mi ti gbọ́ bí ọdún 2, ọmọ mi tó jẹ́ last born mi tó bá ti ń lọ sí school, wọn máa ń kọ́ṣẹ́, máa ní mo fẹ́ lọ ra masínì fún níbi ìjọ tọ́lọ̀ máa pé kí nǹkan ọ̀sán kọ́sàn lẹ̀, máa ní ọjọ́ alẹ́ lèyàn fẹ́ bú fọ́ ọ̀rọ̀ sí i. Ìgbà ọmọ sọ wípé mọ́mí wa sọ pé wọ́n fẹ́ sóògùn owó, mo lóògùn owó kẹ̀, mo lóògùn owó tó dáa tó náà, mo ní oògùn owó náà mo fẹ́ fi ń ṣe. Mo ní àwọn tó bá kàwé tó sì ní sí ọwọ́ lọ, mo lóògùn owó tójú tó yún òsì kó tó máa jẹun lọ ni lọ́ba ní irú èèyàn kọ́ o. Nígbà tó fún mi ní cassette báyìí, alájì, odidi oṣù 3 mi lè ṣiṣẹ́, because ká sọ pé ọmọ sọnù ládùúgbò tí gbogbo àwọn èèyàn sì ti gbọ́ ládùúgbò, tí wọ́n bá wá, tí wọ́n bá gbé èèyàn, ẹ̀yin náà kúkú ní orí irú ẹ̀rí láì ṣe téèyàn ṣe. Ọlọ́run á dá fún ọ lágbára Ọlọ́run. Wàhálà mi, ìdààmú mi, sorry sir. Nígbà tí àwọn ará chọ́ọ̀chì tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn ní wọ́n tó believe pé ó fún mi ní oògùn jẹ, torí mo sọ ní chọ́ọ̀chì wọn gbà. Tẹ́ bá rí quietness yẹ, even gan ládùúgbò gan kò lè wọ ọ̀tẹ̀ làmọ́. Mo ṣe ń sọ̀rọ̀ yìí, ojú ń ta àwọn ọmọ ẹ̀gán ládùúgbò ní ó ní iye ìgbà tí wọ́n fi yàn lódì pé ẹsẹ̀ fẹ́ pa bàbá yìí ni. Tó bá jẹ́ pé kò mò ń ró lọ egede lẹ́pẹ̀ mi, egede èèyàn náà o. Tó bá ibi sẹ́ ẹ̀lẹ́tíríkà yìí náà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Now mo wá fi ẹjọ́ yẹn sun baálẹ̀ tẹ̀là, because cousin mi ní baálẹ̀ tẹ̀là fẹ́. Tíyàwó mi bá wá dénú ilé, tí mo bá ń bá jà, àbí ṣé èèyàn rẹ̀ rìn sírú omi bẹ́ẹ̀, tí mo bá ń bá jà, yà sọ pé baálẹ̀ ọ̀wà tilẹ̀kùn lé mi ni. Èmi àti baálẹ̀ tẹ̀là àtàn náà o.
Ìyẹn lẹ fi sọ pé baálẹ̀ ń bá a sùn.
Mọ̀ ń bọ̀. Wọ́n bá sọ pé baálẹ̀ ọ̀wà tilẹ̀kùn lé mi ni. Baálẹ̀ gbọ́ cassette yẹn tí mo ṣe tó ṣe fún mi lọ́hùn. Ẹ believe pé baálẹ̀ ò béèrè anything lọ́wọ́ mi, kò béèrè anything lọ́wọ́ mi ju kí ìyàwó mi ò dénú ilé kọ́ máa sọ wípé baálẹ̀ ọ̀wà tilẹ̀kùn lé mi lọ. Baálẹ̀ mọ́ wà tilẹ̀kùn o.
Baálẹ̀ wá tilẹ̀kùn lé.
Alhaji, baálẹ̀ mọ́ wà tilẹ̀kùn o. Ah, nígbà tó tún tilẹ̀kùn tán, ó tún lọ police station. Ah, inú bí mi pé tí ẹ bá ṣe ìhà tí baálẹ̀ kọ sí mi, ilẹ̀kùn náà ẹgbẹ́ sọ yẹ kí n já síbi tóun àti ẹ bá jọ kó ń jáde nílẹ̀ bẹ́ẹ̀ ní tí wọ́n rí ṣebí ni wọ́n kò lẹ̀. Mo dẹ̀ dákẹ́, mo fọ̀rọ̀ mọ́ Ọlọ́run lọ́kàn pé bá a kúkú lọ sí station nísìn, wọ́n ní ìfakà lọ fẹsẹ̀ létọ̀ náà ni, àbí sọ́mọ ẹ̀gbọ́n mi sí ọkọ ẹ̀gbọ́n mi, ayé ò ní sọ mo ní wò mí tọ́ lọ mọ́.
Ọkọ ẹ̀gbọ́n yín ni baálẹ̀.
Ní baálẹ̀, cousin mi ló fẹ́, ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ní ìyàwó baálẹ̀. Kọ́lọ́wọ́n fọ̀run káǹtì mọ́sùrà làwọn èèyàn wà ń bí léèrè pé ṣé n tó ṣe ń da kọ́lọ́wọ́n fẹ́ràn kọ́ baálẹ̀ Ògúnjìmí, baálẹ̀ oníkòkòrò. Ìgbà tí wọ́n gbọ́ sí i, wọ́n ní ha, Bákàrè Dáúdà Bákàrè, ìwọ lọ́dán yìí wò tán. Wọ́n pè wọ́n náà tí wọ́n sọ̀rọ̀ sí wọn. Ẹ̀dọ́ tí mo bá dé police station náà, tí mo dé, kí ló kù tí mo fẹ́ gbà?
Ẹ kí ni ń bọ̀lẹ̀ yín náà ń gbé wa lọ? Kí ló ṣẹlẹ̀?
Ọwọ́ wípé mo lọ fọ̀rọ̀ kọ́kọ́rọ́ alátẹ lọ wọn, wọn ò pe àwa méjèèjì má fẹ́ kó wọ́n á sọ̀dí tí wọ́n fi lẹ́tọ̀ọ́ àti wá tilẹ̀kùn lé mi.
Ẹ fẹ́ kún aṣọ́ọ̀dì?
Bẹ́ẹ̀ ni.
Ẹ sì fẹ́ ká pé baálẹ̀ báyìí.
Ah, wọ́n wá yìí.
Ok.
Ṣé bá a sọ́njọ́ síta ní kí wọ́n wá, instead kí wọ́n wá, wọ́n ṣe ní wọ́n mú ṣe ní wọ́n mú lẹ́tà wá pé látàgídìgbò làwọn ti wá. Mo dẹ̀ record ẹ̀ lẹ̀ wípé wọ́n wá látàgídìgbò. Ìgbà tí ń wo lẹ́tà ló di lẹ́tà lọ́ọ̀yà, máa ní ìyẹn náà dà, èmi ò sá lọ, mi ò rí ní wọ́n náà copy àgídìgbò, mo bọ̀ mo record ẹ̀ lẹ̀.
Ok, ìyẹn baálẹ̀ tẹ̀là.
Ìyẹn baálẹ̀ tẹ̀là, olóyè Dáúdà Bákàrè. Wọ́n ní kẹ́mi ọmọ náà kí n má yọ ìyàwó mi lẹ́nu, sẹ́mi mọ̀ wípé ọmọ ọ̀rẹ́ àwọn ni. Mo wá lọ sí ọ̀dọ̀ bàbá tiẹ̀ tó jẹ́ baálé Ògùnjánà. Mo ní, bàbá, ẹ̀yin lẹ̀kùn bàbá fún ọ, ọwọ́ gbogbo yín lèmi sì dàgbà sí o, ntọ́mọ̀ yìí sọ èwo lẹ bá ń bẹ̀. Baálé Ògùnjánà wá mú baálẹ̀ Daramọ́lá, wọ́n mú lọ́wọ́ lọ, wọ́n lọ bá Dáúdà Bákàrè, ìyẹn baálẹ̀ tẹ̀là, wípé ńgbọ́sọ́yé àná wọn ń sẹ́ pé kọ́ lọ tilẹ̀kùn lé àná àwọn ọmọ yìí sọmọ bẹ́ẹ̀, ọ̀dọ̀ àwọn ló dàgbà sí o.
It's alright, it's alright, it's alright.
Lẹ́yìn eléyìí ẹ̀sà ilẹ̀ tí ń sọ pé ara èmi ó kọ rẹ̀ ó kò ní èèpìn níbi ilẹ̀ bí mo sì ṣe ra ilẹ̀ kò mọ díẹ̀, èmi ò sì pààrọ̀ ó kọ kankan nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Receipt ilẹ̀ rẹ̀ ní, this is the photocopy. Èyí tí ṣe bọ́ ní wọ́n fò ní tóun àbí Ẹ wo tó wà ń bẹ̀ yẹn, tẹ́ ẹ bá rí dáadáa, ìgbà tí gbogbo àwọn yẹn bá dé.
Ẹ bó ti kọ́ méjèèjì pamọ́. Nọ́mbà yàrá ẹ o.
Ó pè ìyá náà, ìyá náà wà yìí, àwọn tí wọ́n sì sẹlẹ́rìí tèmi nígbà tí mo ra jẹ.
Ẹ mọ́gà ọkọ lóyún.
Sẹ́wọ̀n tí ẹ wá fún rè.
Ṣé ìwé yìí ó fi hàn bóyá two plot ni ètò ọ̀nà jù báyìí lọ gan tí ì rí o.
Ah, rùmọ́.
So ó fi hàn pé two plot ni. Ṣé ẹ rí signature méjì tẹ tó wà bẹ́ẹ̀ mọ̀mọ́? Kò sọ pé wọ́n sign lẹ́ẹ̀mejì fẹ́yìn àti wọn o, so wọn à lè sign.
Bàbá tó ní bàbá alábà gan.
Ẹ pé mọ̀mọ́.
It's alright, it's alright. Ẹ má worry, ẹ má wúra yín lẹ́nu. Ó yá.
Ọ̀kọ̀ọ̀kan lára lẹ bá ń pe nọ́mbà yá. Owó tiyín gangan deposit yóò kù 50,000.
Ṣé ẹni tí ó tọ́ màmá lọ́ra talẹ̀ fún yín ni?
Ìyàwó mọ̀mọ́ rẹ̀, ìyàwó bàbá rẹ̀.
Bàbá ń kọ́ báyìí?
2022, 22 ni bàbá kú.
Bàbá ń kọ́ báyìí? Bàbá ti kú.
Bàbá ti kú.
Ẹ̀hìn.
Ẹ jọ.
Tí máa nígbà wo ló kú lẹ́tọ̀ọ́ padà sí two thousand and kínní.
Mọ̀mọ́ ní ṣẹ̀ṣẹ̀ tí ń dun àwọn wọn náà ọ̀bà wá.
Ẹ má worry.
Àwọn ó dé yìí.
Plọ́ọ̀tì méjì náà.
Ẹ má worry. Irú ẹsẹ̀ onídùn màmá?
Gbogbo.
Ogbó ni àbí?
Observation, sir.
Observation.
Ìgbà tí ara mi ò yá, ìgbà tí mo fi ní injury yẹn, àsìkò ìgbà náà ni ìkan ní admission sí School of Science.
Kí ló dé tẹ́ ẹ talẹ̀ ìyàwó yín mọ́lẹ̀?
Ilẹ̀ mo ní ìtàlẹ̀ ìyàwó mi, alájí mi nígbà tí parọ́ fún yín. Ah, gbogbo àwọn ẹlẹ́rìí ọ̀wà bíi.
Alájẹ ìjẹungulẹ̀ mi ni mo ta lẹ̀ mi.
Sẹ́mi gbọ́ ahẹ́n olóró ilẹ̀ tí ẹ̀tọ́ ta yóò mú yín débẹ̀.
sẹ́ẹ̀. Kọjá
Sẹ́gẹ̀tì mi sìn ilẹ̀ tèmi tèmi sí ta, sorry sir, ilẹ̀ tèmi tèmi ta àbí gbogbo èèyàn ni ó rí kò sí tó
It's alright, it's alright. Ìgbà tẹ́ ẹ talẹ̀ yín, bò ní owó ṣe dọ́wọ́ wọn?
300, 320,000.
150 lẹ́nà kọ̀sán.
Ẹ 150. Obìnrin yẹn, àkàrà ló ń ta, yóò mọ gbọ́ ní ìsinyìí. So 150,000, ó ní ẹ̀ẹ̀mejì lòun ó sanwó, ó sì kò lájì wá ọ̀dọ̀ yín mo kó sí.
150 tí wọ́n sọ sákàǹtì yín kọ́?
Ẹ ṣeun sir. Owó kò san owó sí àkáǹtì tèmi. Ìgbà tí mo ta ilẹ̀ sẹ́yìn gbọ́ sà, gbogbo ṣẹ́jú gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn náà ó dé yìí.
Ẹmẹ̀ntọ́ bá yín ra lẹ̀ yẹn, tọ́ ra lẹ̀ yẹn lọ́wọ́ yín.
Obìnrin tọ́ra ilẹ̀ mi, ó tún ti tún ta fún bàbá yìí bò.
Obìnrin yẹn ń kọ́, ṣe é mọ̀ ibi tá a ti lè rí?
Ṣé obìnrin yẹn?
Ẹ.
Ah,
Ẹ dá mi lóhùn.
Nígbà tó tún ti tún ilẹ̀ mi ta fún ẹlòmíì.
Ah, ah. Ṣé bóun ló sára lọ́wọ́ tẹ̀yìn?
Òun lọ́ra lọ́bí ni mo sáyìn.
Òun kọ́.
Bí mo bá dé, bí mo bá lọ sí ọ̀dọ̀ mọ̀mọ́ tó o máa béèrè pé nbo ló ń gbé, bí bá kí n gba nọ́mbà rẹ̀ wá. 150,000 ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Tó o wọ́n wá mú ìwé tí mo ti sáyìn, inú lẹ́dà àwọn náà mo fi sí. Wọ́n wá lọ bá wúmà yẹn, wọ́n wá lọ collect. Wọn ò jẹ́ kí n gba kankan nínú owó.
No, ẹgbà kan, ẹgbà 150.
Ọ̀dọ̀ wọn náà ni mo kó sí.
Ẹ̀yin lẹ send ẹ̀ sí ọ̀dọ̀ wọn ni?
Èmi àti ẹ̀ náà lájọ lọ.
Tó lọ sí báǹkì àbí?
Èmi àti ẹ̀ lájọ lọ.
Ṣé cash lẹ gbà?
Cash lobìnrin bó ṣe kó fún mi nìyí.
Ẹ wá lọ ẹ kólé wọn lọ́wọ́ àbẹ́ lọ sọ sí báǹkì?
Àjọ lọ ni. Ìlà account number tẹ̀sí àjọ lọ ni.
Ẹ̀yin àti wọn jọ lọ báǹkì.
Àjọ lọ. Nígbà tí wọ́n sì sọ nínú tìǹtì sọ ní láti à wọ́n náà fi wọ́n ní àwọn lọ, àwọn fi sanwó sukú ọmọ ni. Mo ní sẹ́ńgbà tí èmi àti ń jọ lọ kó owó pamọ́ sanwó sukú ọmọ, mo ní ká ẹ lọ fi san.
Alhaji.
Ilẹ̀ míì ni mo fẹ́ fi owó yẹn rà pé kí n ra.
Calm down.
Observation, sir.
150 yẹn ń kọ́?
150 tí a gbàǹjọ níjọ́ náà, tí mo gbàǹjọ náà, bí woman yẹn ṣe kówó lẹ̀ ṣẹ́jú wọn ń bẹ̀ náà lèmi ti ha owó tán. Kìí ṣe pé nìkan kékeré kó bò torí ìrèé ṣe nǹkan àṣírí tèmi.
Ta lẹ ha fún?
Owó kó àwọn ọmọ náà mo fi san bẹ́ẹ̀.
Ọjọ́.
Yẹn 150 tí wọn.
Tí wọn bí bó kò tó talẹ̀ fún mi ní 50.
Èmi lèmi nílẹ̀ tèmi.
Sorry o. First owó part payment tí woman yẹn kọ́kọ́ san.
Ta ló san fún?
Èmi ló san fún.
Èmi ló kówó.
Òun náà sì wà ń bẹ̀. Ah, ṣé báwa méjèèjì la lẹ́tọ̀ọ́ àti sáyìn nígbà tó jẹ́ pé signatory àwa méjèèjì ló wà ń bẹ̀?
Ìwé tí bàbá Fẹ́mi kọ́
Ẹjọ́
Bọ́ọ̀lù ló ti jẹ́ signature yẹn méjèèjì fi wà ń bẹ̀?
Ṣé rí ìwé yìí?
Lórí ilẹ̀ tààrà.
Tẹ́ ẹ jọ rà.
Irọ́, àjọra, èmi mo ra ilẹ̀ mi sẹ́.
Ẹ tààrà lẹ́sọ̀.
Ṣé rí ìwé
Tí mo rà ní o, èmi lèmi Ah, jẹ́wọ́ bíbó?
Ẹ ti padà jẹ́wọ́.
Mo ní ilẹ̀ tí mo rà, ilẹ̀ tí mo rà, ilẹ̀ tí mo
Ẹni lẹ̀ tààrà.
Ẹ pè nọ́mbà màmá.
èmi mo rà náà, ṣe bó kọ èmi mo ra ilẹ̀ fúnra mi náà.
Sẹ́wé ilẹ̀ tí ẹ máa gbẹ́ fún yàn téèyàn bá ra lẹ̀ rèé.
Bàbá.
Yes sir.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ kí ló dé? Ó ti tẹ̀ mẹ́rin.
Ìwé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ní bàbá Fẹ́mi àti yín, sẹ́wé wá rè ìwé ilẹ̀ rèé.
Ẹ máa ń karúkọ àwọn tó talẹ̀ fún wọn bẹ̀.
Moses Ọlátúnjí Akíndélé.
Ẹ sẹ́yìn lẹ́ ń jẹ́ bẹ́ẹ̀?
Bàbá
Bàbá tó talẹ̀ fún wa ni.
Bàbá ti kú àbí?
Bàbá bàbá àgbà ti kú.
Ìyàwó wọn nìyẹn.
Tọ́.
Àti Ọládòkun Akíndélé.
Ta ń jẹ́ bẹ́ẹ̀?
Bàbá méjèèjì yẹn àwọn méjèèjì yẹn ti kú.
Wọ́n dẹ̀ ní ìyàwó wọn kọ́.
Ìyàwó wọn nọ́mbà mọ̀mọ́
Bàbá tó wà bàbá tó bàbá tó sáyìn sísàlẹ̀, Ọlátúnjí, sẹ́ni dọ́mi sà, Ọlátúnjí Wọ́n jẹ́ ọmọ wọn àwọn ni lọ́lọ́ gbàgbé wá lọ́wọ́ wọn, because àwọn ọmọ wọn ni wọ́n fi ṣe aṣojú, bàbá Iyọlá àti bàbá Ọlátúnjí.
Màmá Ìyàwó bàbá wà láyé náà.
Ìyàwó bàbá wà láyé, but bóyá bàbá mọ̀.
Ẹ jẹ́ mọ̀mọ́ sọ sí ẹ.
Ìyàwó bàbá dẹ̀ sọ pé ń tán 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 tán.
Ọ̀kọ̀ọ̀kan la lọ ra ńgbà ń talẹ̀ mi, mọ̀mọ́ ń bẹ lórí ìjókòó.
Ẹ sà, orí afẹ́fẹ́ la wà in the waste ká waste time ara wa.
Ó ti waste already.
Sẹ́mi mu waste.
Ẹ pe
Èmi ni.
Ẹ jẹ́ kán lọ mú ìwé wá, ẹ jẹ́ kán pe ká pe àwọn Ẹ jẹ́ kán pe àwọn, ẹ jẹ́ kán pe gbogbo àwọn yẹn wá.
nọ́mbà mọ̀mọ́. Ẹ pe nọ́mbà mọ̀mọ́.
Sẹ́gẹ́tì mi sọ wọ́n wà láyé.
Bá ń pa orúkọ purchaser àkọ́kọ́.
Evangelist Ṣẹ́gun Adégúnjú.
Ta ní jẹ́ bẹ́ẹ̀?
Èmi mú jẹ́ bẹ́ẹ̀.
Àti Deaconess Fọlákẹ́ Adégúnjú.
Ta ní jẹ́ bẹ́ẹ̀?
Òun ní jẹ́ bẹ́ẹ̀.
Ẹjọ́ nílẹ̀ nídẹ̀ẹ́.
Mo kàn fi orúkọ rẹ̀ sí ni.
Ọjọ́ òfò kan tèmi ralẹ̀ ní 11 and 12 tẹ́mi àti ralẹ̀, kò sí owó kankan.
Ẹ máa gbọ́.
Ṣe sùúrù jọ, ṣe sùúrù jọ.
Ah, ẹ̀yin méjèèjì lẹ́dẹ̀ẹ́jọ́ sign.
Bẹ́ẹ̀ni.
Ìwé eléyìí kò yẹ kó gbé kalẹ̀.
Mo kàn fi orúkọ ẹ sà.
Ọ̀kọ̀ọ̀kan ni wọ́n fún wa níwèé.
Ẹjọ́ nílẹ̀ nínà.
Mo lé mi ní èmi nílẹ̀ mi.
Ẹjọ́ nílẹ̀ with the document.
Ẹ máa gbọ́ sà.
Ẹ pé nọ́mbà mọ̀mọ́.
Ẹ pé kó mú Wọ́n ti mú oní.
Kò sí tọ́jọ́.
Even with this document, ẹjọ́ nílẹ̀ nínà.
With this document, tó bá sọ pé, tí ẹ bá sọ pé àjọ ní with this document.
Yes.
Ṣe get me sí, ó hàn sí òun fúnra ẹ̀ pé òun ò ní ekú níbẹ̀.
Bàbá, ẹ sọ Mr and Mrs Ọlágúnjú o, orúkọ yín dá wà ń bẹ̀, orúkọ tiwọn náà dá wà ń bẹ̀, ẹjọ́ nílẹ̀ nínà.
Àwọn méjèèjì èmi mo kàn fi orúkọ rẹ̀ síbẹ̀ ni.
Ọ̀kọ̀ọ̀kan ló sì fún wa níwèé.
Kò ní èpin ní bẹ́ẹ̀.
Kèsè mi ò fọkọ.
Ó ní wọ́n dẹ̀ ti fún níwèé tòun, ó ní wọ́n ó lóun ra lẹ̀ tòun, two plot tèmi tèmi rà ní.
Ìwé ìbáyìí ní ìsìn Alájì, sẹ́rí ìwé yóò di ọ̀dọ̀ mọ̀mọ́, ìwé ọ̀dọ̀dọ̀ mọ̀mọ́.
Mo dẹ̀ ra on my own name. Ẹ sà.
Yóò dọ̀dọ̀ mọ̀mọ́ lọ́lọ́ǹda.
Ẹ sà. Ẹ ti sẹ́ ń gbọ́ mi sà.
Nọ́mbà mọ̀mọ́ ẹ pè wọ́n.
Iṣẹ́, ẹ máa gbọ́ mi sà, iṣẹ́ tó ń ṣe sá.
Iṣẹ́ wo ló ṣe ní 11 and 12 tó fi ralẹ̀?
Ẹ sà.
Màmá Ọlátúnjí, Màmá Ọlátúnjí.
Daddy kìnínní náà, àwọn tí wọ́n ṣe ẹlẹ́rìí wá wà ń bẹ̀ yẹn, tí wọ́n lè pè wọ́n tó wà ń bẹ̀ yẹn.
Ok, Màmá Ọlátúnjí, Ọlátúnjí, ṣe rí kólógbò tó gba odidi ewúrẹ́ jẹ, gbogbo aráalé ni yóò jí o.
Yóò jìlẹ̀.
Ilẹ̀ tí gan tẹ́ wàrà, Alájí, ẹ̀dá pẹ̀ mọ́ pé mọ́.
Ẹ̀yin méjèèjì kẹ́ ẹ tó fi irọ́ yí orí wa, gbogbo ọmọ Nàìjíríà ni ó gbọ́ o.
Alájí. Alájí, ẹ má pè mọ́, mo ṣe kinní o.
Ẹgbẹ́ ṣe, ẹ tún ṣe, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ tún ṣe mí.
Tẹ́ wá rí tẹ́ rí ilẹ̀ tẹ́ tí wá rà, ó kù 15,000 tí wọ́n fi balance fún bàbá. Wọ́n deposit ni wọ́n balance. Ẹ pé mọ̀mọ́.
Màmá Ọlátúnjí níbo lọ́dọ̀ màmá?
Ọlọ́run dání.
Màmá Ọlátúnjí lọ́lọ́ǹda ení ẹlẹ́rìí.
Mọ̀mọ́ wà ń dáhùn pé.
No,
Àwọn wo làwọn ẹlẹ́rìí yín sà?
Orúkọ wọn wà ń bẹ̀ yẹn, Mr Ṣẹ́gun.
Mr Ṣẹ́gun, ẹ má dàá pẹ́ tó ti kú o.
Ọlọ́ photostat ẹ̀ ní ìwé photostat ló gbé kalẹ̀.
It's alright.
Wọ́n ti kú.
Èwo ni o ti kú nú wọn?
Witness Dáúdà Akíndélé witness.
Wọ́n ti kú àbí wọ́n wà?
Vendor, ok.
Witness fún purchaser Olúṣẹ́gun Ọlápàdé.
Ṣẹ́gun Ọlápàdé.
Ẹ witness vendor ńkọ́?
Witness vendor, Mr Dauda.
Ẹ síbẹ̀ náà wà láyé.
Ẹ tendency wa kan wà láyé.
Mr. Dauda Akíndélé.
Ẹnìkan náà tún wà tó jẹ́ wípé ó jẹ́ witness fún wa, wọ́n pè ní Baba Favour ní Ọlọ́ndà.
Mr. Dauda Akíndélé.
Alájì, sẹ́rí gbogbo tọkọ bí pátápátá, ó ti lọ bá àwọn people yẹn.
It's alright.
Ìwé ilẹ̀ tẹ́mi gbà kọ́ lé ìwé ilẹ̀ wọ́n fẹ́mi àti
It's all
Ó ní fóònù, ó ní wọn fún papọ̀.
Màmá.
Wọn fún papọ̀.
Màmá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ó lọ mú tiẹ̀ wá.
Ẹ sà, ẹ fẹ́ ìyàwó kan, èèyàn kan kọ́ ló bímọ fún yín o kẹ́ ẹ tó ra lẹ̀ yìí o.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wáá fa orúkọ yín àtọrúkọ òun nìkan?
No, sẹ́mi sà.
Ó dẹ̀ bímọ fẹ́ lòmíì, kì í sẹ́yìn nìkan náà ló bímọ fún.
Sẹ́mi sà.
Ẹ dẹ̀ ní òlówó nu owó lẹ̀ yìí.
Ṣe n sọ fún yín sà?
Ẹ sọ fún mi.
Kò ní owó ń bẹ̀. Ọlọ́run sì tómi lẹ́lẹ́rìí pé kò lówó ń bẹ̀.
Tọ́lọ́ ń tẹ̀yìn náà lẹ́lẹ́rìí.
Ànílẹ̀ tí ẹ gbọ́ tí. Aláàjì, ẹ má dọ̀rọ̀ mi nù.
Ọ̀rọ̀ yìí tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ará chọ́ọ̀chì wa.
Ẹ pé mọ̀mọ́. Kẹ́ ẹ wá bẹ̀rẹ̀ pé ilẹ̀ tiẹ̀ gangan tí ara ó kún 15,000 tí wọ́n fi balance owó fún bàbá.
Ah!
Bàbá sì kúrú 2020 ẹ kàn ní ẹ jẹ́ ń sọ̀rọ̀ ni.
Ìsàjẹ́ ẹ sọ.
Ah, ah. Ẹ pé mọ̀mọ́.
Èmi ò lè jẹ́ ẹ sọ̀rọ̀.
Ẹ pé mọ̀mọ́, ilẹ̀ tí gangan tẹ̀rẹ̀ gan owó ò pé.
Ah! Ah! Ẹ má máa sọ pé ntẹ́ ẹ fẹ́ sọ gangan lẹ́sọ, ntẹ́ ẹ fẹ́ sọ tẹ́ ẹ rò pé wúlò yẹn, ó lè má wúlò o. Ntẹ́ mi bá bí yín ni ẹ dáhùn. Ẹ mọ̀ ìdí tí mo fi ń bí yín ni tí n bá bí yín. Owó 15,000 wọn ò pé. Ẹ pé mọ̀mọ́, ebi mi ti kọ́kọ́ mọ̀mọ́ lé àti nọ́mbà wọn.
Ó ti yé mi.
Ah! Ẹ gbà nọ́mbà mọ̀mọ́. Ó kọ mọ̀mọ́ ti wà bí mọ̀mọ́ Ọlátúnjí àbí?
Bẹ́ẹ̀.
Níbo lọ́dọ̀ wọn?
Bàbá náà Ọlọ́run dání.
Inú Ọlọ́run dá.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti bẹ́ẹ̀ pè é ní ìsinmi ó gbé.
Ní pín àbáyé, ní pín àbáyé, ojú wa ọjọ́ kojú ni.
Ẹ ti gbọ́, ẹ gbà. Mo ní di document tẹ fi ra lẹ̀ gangan.
Yes, sir.
Photocopy báyìí.
Nǹkan yìí.
Yes sir, máa fi yín.
Ó ní ẹ mú wá.
Àti tiẹ̀ náà tó ló fi rà.
Méjèèjì náà kó, ó ti kó nù lẹ́dà.
Wọ́n ti kó o.
Olóko méjèèjì oníṣẹ́ bí ń gbọ́n bá rí wèlé ni wọ́n mọ̀ bùyọ̀ lẹ́nu yìí.
Ẹ sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán.
Kí ló kù tó fẹ́ sọ?
Ìgbà tí ìgbà tí baálẹ̀ Ìgbà tí wọ́n pè wá lórí ọ̀rọ̀ baálẹ̀.
Oníṣẹ́ bí bá rí wèlé ni. Ọlọ photostat ẹ̀ ni.
Sẹ́ńdọ̀ ní baálẹ̀ wa ní kémi ó lọ kó ìwé ilẹ̀ wá. Kí ni kí mo fẹ́ kówé ilẹ̀ fún sí? Kò kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ìwé ilẹ̀ mi, ọkàn wọn mi rà lẹ̀ lọ́wọ́ baálẹ̀, kì í sì ṣe family mi.
Ẹ mọ̀ gbọ́, ẹ fi baálẹ̀ lẹ̀.
Yes sir.
Àbígbà lé yín ó tó ń baálẹ̀ ràn bọ́ lọ́rànjú mọ́ lọ́bọ̀ ọbẹ̀ lọ́kàn baálẹ̀.
Yes, sir. Àwọn ọmọ rẹ̀ tó wá lórí ọ̀dọ̀ mi tí wọ́n wá fọ́lé o.
Ẹ kí ló ọ, bí kan mi bá wà lẹ́yìn ẹ̀yìn àti baálẹ̀ jẹ́ àtúntò sọ o.
Òyà àṣọṣọ o, wọ́n bá yín fáìtì ẹ o.
Ẹ wàá gba fọ́ọ̀mù mi.
Ẹ̀yin bá gbà èyí tí mo sì gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí kọ́kọ́rọ́ alátẹ tí mo gbà tí wọn láǹfààní Láàrin mi àti ìyàwó mi kejì yẹn tó fọmọ lọ́kọ tí ó jẹ́ kí n mọ̀.
Láàrin ẹ̀yin àti ta nìyẹn? Ọ̀yà wa ọ wà mú fọ́ọ̀mù lọ bọ́kọ olóyún.
Ọkọ olóyún.
Ọkọ olóyún, ọ wà bá ń pe ìyàwó rẹ̀ ti bí tó fọmọ lọ́kọ tí ò jẹ́ ọmọ.
Alhaji, ẹ jẹ́ n sọ̀rọ̀.
Sọ.
Sẹ́rí.
Àwọn ti kán róró ń ru.
Kí lẹ Kí lẹ ẹsẹ̀ mi lọ́wọ́ yìí o.
Ní gba fọ́ọ̀mù yẹn náà.
Alhaji.
Mo sọ fún yín pé wọ́n lálẹ́ ní ẹja yín gbé.
Alhaji. Ẹ wò ó, pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Ìwà ọ̀rọ̀ yín ò ní dojúrú o.
Àmín.
Sẹ́rí ìwé òrìjínà ìwé mi ibi tó kò sí ẹ̀jẹ̀ photostat rẹ o.
Àní kó lọ mú tiẹ̀ wá.
Ọwọ́ lọ mú gbogbo àwọn ẹlẹ́rìí lọ́lọ́ ẹgbẹ́ gidi gan kọ́ lọ kó wa.
Ẹjọ́ lọ mú tiẹ̀ wá.
Ẹ má má wọrí.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ìwọ Ọlọ́run, wàhálà, wàhálà, wàhálà.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ṣé ẹ wá rí?
Mo ní kíni? Ṣé mo ní kíni? Ọ̀yá.
Ṣé ẹ rí ti baálẹ̀ tí wọ́n ń sọ? Orí afẹ́fẹ́ ni wọ́n wá ní láṣìá. Wọ́n ní baálẹ̀, wọ́n ní bàbá ẹlẹ́yin, bàbá yẹn ní Ẹjẹ́ ń gúnlẹ̀.
Ẹ tó sọ ni. Ok,
Wọ́n náà ní wọ́n fi.
Kí ló dé tó wá parọ́ pé baálẹ̀ ń báyàwó ẹ̀ sùn?
Ẹ ń kọ́ bá sọ tó rí.
Ìjà tó bá wà ń bẹ̀ lẹ́sọ̀, ìtọ́ ọ̀bá ní òní sọ.
Ẹ, kó wá ṣàlàyé.
Bàbá ló kọjá ni.
Àní kọ́ wá ṣàlàyé ní tí ẹ rí tó fi tilẹ̀kùn lé mi.
Alhaji, Alhaji.
Ó tilẹ̀kùn lé mi lọ́sọ̀ yẹn látìrìtì ó nítorí pé ó tilẹ̀kùn lé ẹ̀kọ́ wá sọ pé ó ṣe ń tọ́ ọmọ tó sọ.
Lórí afẹ́fẹ́. Lórí afẹ́fẹ́.
Ọ̀dà kí ni tó ṣe gẹ̀ẹ́.
Alhaji.
Ẹ ń gbà yẹn àgbàwé.
Alhaji, ó ní ọmọ ẹ̀ bàbá ó ní
Wọ́n lè play rẹ̀ náà o.
Ọlọ́lẹ́yẹ wọ́n ní wọ́n fi stroke kan abẹ́ lẹ́yìn.
Bó ti bẹ́ẹ̀ lọ́sọ̀ ló fẹnu ara ẹ̀ sọ.
Wọ́n ń pe ọkùnrin kan ní ọ̀tá ire nínú tẹ̀là, ọmọ yíbò ni. Ó ní baálẹ̀ ń bá a sùn, bó ṣe wá bá bàbá jẹ́ nìyẹn. Jẹ́ ń gúnlẹ̀ nígbà tí wọ́n èdélé ní láṣìá, ìwé kóòtù ti wà lẹ̀. Wọ́n wá pè wọ́n, wọ́n ní gbogbo ń tẹ̀sán evidence dà ní a bá ń wọlé. Ṣé bẹ́ẹ̀ lè gba wájú ilé baálẹ̀? Ṣé bẹ́ẹ̀ ń sá kiri ni? Wọ́n ẹsẹ̀ wá lọ kún ọ láńlọ́ọ̀dù ẹgbẹ́ wọn ní ẹsẹ̀ wá lọ bàbá rẹ̀ ẹ má bínú, ẹ má bínú.
Bí wọ́n bá sì bẹ̀
Ntẹ́ ẹ̀ rí lórí afẹ́fẹ́, ọ̀rọ̀ orí afẹ́fẹ́ ṣé kò ní agbára? Ẹ wá lọ bàbá bọ́n bàbá jẹ́.
Kí lẹ́yìn náà wá débi pé ẹ sọ pé wọ́n sóògùn owó ńgbà tẹ́ mọ̀ pé wọ́n ò ṣe?
Ah, ẹ ṣé o Alhaji. Ṣe é rí ní àárín yẹn, ó ní ọ̀rẹ́ kan, èmi wá lọ sí ọ̀dọ̀ ẹni yẹn. Ọmọ tí woman yẹn gbé lọ kò pé ọmọ ọdún 2. Wàhálà náà ni tó bá ti yọ̀gò tí wọ́n yọ̀ bẹ́ẹ̀, ìyá ti tẹ̀ sáwà bá kó ẹrù ni wọ́n bá lọ. So ńgbà tí ọmọ yẹn, ọmọ tí ò pé ọmọ ọdún 2, ọmọ yẹn, Ọlọ́run ti wá bá mi dà lágbà.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.